Fàájì, this house too fine o.
I no want this one, mi ò fẹ́.
Eh.
We move.
We move.
Àwọn wo lè báyìí lọ́sàn-án gan? Babaláwo pẹ̀lú sójà. Ibo ló lè máa lọ náà? Àbọ̀dọ̀ daddy ló ń lọ. Abẹ́ ẹ̀wọ̀n gbà mí yóò máa gbọ́ ọdún lẹ́rìí aládùúgbò ẹ̀ jáde sí mi nígbà tẹ́ ń bọ̀ tẹ́ ń bọ̀ tẹ́ ẹ̀ dẹ̀jọ́ bí ewúrẹ́ tó gbọ́jọ́ ikú ẹ wálẹ̀ ẹlẹ́fẹ́ rà mí torí kíni. Kò yé mi.
Fàájì, Fàájì Alhaji, if these people no sell this place, ẹ ká kúrò mi.
We no sell, we no sell, we no sell.
Àní mo fẹ́ ra bí sẹ́, I wan buy this place.
Ọ̀rọ̀ yẹn ló tà ń bí mi inú. Àṣẹ kò tòlẹ́tì sí pípẹ́ fẹ́ tà ní. Tòlẹ́tì ẹ̀wọ̀, ṣé tòlẹ́tì ni? Ṣá àbí ṣá kọ for sale, for sale náà máa ń sọ. Àkọ́ rent to own, àkọ́ anything, ẹ já ń bọ̀ ẹlẹ́fẹ́ rà bí. Ẹ kàn ń lọ báyẹn ní ọ̀sẹ̀.
Hey, Mr. Man, obey! Obey the command!
Máa lè mọ́ mi dání òun òbí kọ́ máa ń dẹ́ olórin kan ní bàbá olú bàbá wa olórin òbí òbí kọ́ máa dà bàbá.
Ọmọ mi rántí ìtàn bàbá kan pẹ̀lú ọmọ tí wọ́n sin kẹ́tẹ́kẹ́tẹ́.
Kẹ́tẹ́kẹ́tẹ́.
Come here! Na me dey call kẹ́tẹ́kẹ́tẹ́.
No,
Come here! Come here! Come here! Come here! Come here! Come here!
It's my father!
Come here!
It's my father! It's my father! It's my father!
It's my father. Bẹ́ẹ̀ni ẹsẹ̀ it's my father.
It's my father.
Kí ló máa ń ṣe gan-an? Wàá máa jẹnu sọ̀rọ̀.
Àní mo fẹ́ ra bí sẹ́.
Kí ló dé? Kí ló dé jẹ́ àpẹẹrẹ pé aláàtàbí it's not for sale, who are you? Ta ni yín gan-an ṣe wà yìí?
Introduction. Orúkọ tèmi ni Fàájì Alájì. Kò sílùú tí mi ti gbé o. Mo ti gbé ní Colombia, mo ti gbé ní Burkina Faso àti Burundi. Mo gbé 100 years ní Canada.
100 years Canada.
100 years.
Ọmọ ọdún mélòó wá ní?
Ọ̀ máa wo tiẹ̀ wo ní Turkey mo gbé 3 years kí tó wá travel lọ Istanbul. Mo ní iléeṣẹ́ Pure Water.
Àwọ̀
Pure Water.
Èwo bí máa jẹ́?
Omi ló ń jẹ́ bẹ́ẹ̀ tó bá mọ̀, omi.
Ṣé ẹ̀yìn mi ló wà bẹ́yìn wọn? Kí ló tó tún bá wọn sọ̀rọ̀ gan?
Mi bá wọn sọ̀rọ̀.
Ẹ pure water.
Mo máa ra ibi sẹ̀, mo lè máa sọ cash, a lè ṣe transfer sínsìn.
Kí ni gbogbo eléyìí kẹ́?
Lẹ́yìn pé já béèrè tó fi rà bínú bóyá máa pè wá.
Kí ló dé, kí ló ń ṣe gan-an? Ẹ wo Uncle sir, Mr. Fàájì Alhaji àbí Alimi I don't know. Ṣé rí bíbí ṣe wà? Ilé Olúwa níbí, Olúwa ló níbí, yóò ti pè mí. Ibi tẹ́lẹ̀ breakthrough náà ń ṣe ń bẹ̀. Àwọn lásán di ilé Olúwa á ti rà á padà. So ẹ lè ta ẹ lè lọ ibi. It's not possible. Kí ló dé?
Ẹ wo, mo ti yí apá padà, mo ti ń bínú.
Ẹ ń bínú.
Mo ti a máa ra bí.
Mi ò lè ta Olúwa. Olúwa mi ò lè ta ọ́. Bàbá mi, mi ò fẹ́ tà ọ́ o. Tí daddy ò bá tà ọ́, èmi lè tà ọ́. Olúwa ṣàánú ayé mi.
Tanzania ni máa tà. Kí ló tẹ máa ń ṣe gan-an? Máa tà wọ́n.
Ó ṣe é.
Bàbá, kí ló ṣẹlẹ̀ gan? Ọlọ́run, ta ni, ta ni? No, bàbá, ó yẹ kó yé yín náà. Àwọn òsín bí kò dàrú, kó dàrú, kó dàrú, ó ti yé yín. Ẹ tàlàyé sùn gan tó fẹ́ ṣí gan.
So you see me here, what are you?
Ọ̀gbẹ́ni kò gbé kánú jàre táyé lé. Sódà tó ń wọ trainer ṣé kò sàkà ní gbogbo àṣà àjọ wà ó ti yẹ. Tó bá lọ ń fún pàpà àgbàgbé.
Ó ṣe bàbá mi, ó ṣe bàbá mi.
Ọ̀nà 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 tani gan.
Èmi.
Ọ̀rọ̀ tó ó wọ ṣe nà. Aláwọ̀ wọn ló ń wọ ṣe, aláwọ̀ ló ń wọ ṣe, ó ti jẹ yín bàbá, ó ti jẹ yín. Náà kọ́ ló máa fún mi láwọn àwọn èèyàn ó ti ẹ̀ sáká gbogbo wa sí ìlànà wà. Ó ti yẹ ẹ̀ wọ́n bàbá àbí ẹ má pọ̀ rí. Ó ti jẹ yín máa fà pa.
Orí ẹ pé o ṣe action, o ṣe gbẹyú.
Bàbá.
Ó yá, ó fẹ́ mu láti ilẹ̀, ó yá, mu láti ilẹ̀, kó láti ilẹ̀.
Bàbá.
Kí ló dé?
Èyí eléyìí yóò máa tì mọ́.
Èyí ti wé gbẹyú máa tì, kí ló dé? Kó láti ilẹ̀, má ṣe báyẹn.
Kí lẹ fẹ́ gan?
Kó láti ilẹ̀.
Mo fẹ́ ra bísẹ̀.
Bí a kẹta lọ́fẹ̀ẹ́.
Gbẹyú máa tì, má sọ̀rọ̀ báyìí, má ṣe báyìí.
Ẹ bá ń bẹ omi wọn lẹ́rọ̀.
Gbẹyú máa tì, gbẹyú máa tì.
Ó ti mú mi o. Ẹ má jẹ́ kí n yí pé báyìí.
Gbẹyú máa tì, ẹ jọ, kí lẹ jẹ fún mi? Kí lẹ jẹ fún mi?
Ah, bàbá, ẹ jọ ṣe lépo.
Epo ó fẹ́ ṣe bẹ̀ ni. Ẹ kí lẹ jẹ fún ẹ yẹ gbẹyú máa tì. Nwanyem. Gbẹyú máa tì.
Ẹ káàsán sà. Ẹ má bínú, a fẹ́ disturb yín, wọ́n ní ká má disturb yín. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a fẹ́ kí ẹ bá a dá sí ọ̀rọ̀ family wa ni.
Apá yẹn náà rè. Mi ò dá sí, mi ò dá sí, mi ò dá sí, mi ò dá sí,